N tí mo kọ sí topic mi ni wípé ọlọ́pàá ti ń kó everybody. Àṣà yẹn èmi ò gbọ́ rí. The only àṣà tí mo gbọ́ rí náà ni wípé ọlọ́pàá máa kó everybody. Àmọ́ eléyìí, ọlọ́pàá ti ń kó everybody ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí la fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí? Kìí ṣe wípé àwọn tí ọlọ́pàá kó àwa mock wọn kọ́, no. Mo máa ń sọ násù kan tí Sayyidina Ali karamallahu wajha tó sọ, tó jẹ́ ọ̀rọ̀ tí gbogbo mùsùlùmí gbọ́dọ̀ máa fi kọ́gbọ́n. Sayyidina Ali karamallahu wajha ó ní alhikmatu dallatun lil mu'min haythuma wajadaha akhadhaha. Ẹ̀gbọ́, alhikmatu dallatun lil mu'min haythuma wajadaha akhadhaha. Sayyidina Ali ní gbogbo ẹni tí bá ti ń jẹ́ mùsùlùmí láyé, ó gbọ́dọ̀ máa ríra rẹ̀ nírí ẹni tí kò sí bó tilẹ̀ wù kó gbọ́n tó, bó tilẹ̀ wù k'Ọlọ́run ṣàánú rẹ̀ tó, bó tilẹ̀ wù k'Ọlọ́run kí ọ tó, ó gbọ́dọ̀ máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tọ́gbọ́n sọnù fún, tí wọ́n ń wá ọgbọ́n yẹn káàkiri. Sẹ́wọ̀n pé ẹni tí bá ń wá nǹkan káàkiri, ẹni tẹ́bí bá ń pa, tó bá rí oúnjẹ yóò dùwùdùwùdù, kò ní farabalẹ̀ gan, yóò sáré rush oúnjẹ yẹn ni. Bẹ́ẹ̀ ni mùsùlùmí ṣe gbọ́dọ̀ máa ríra rẹ̀ nígbà tí bá ń wá ọgbọ́n káàkiri. So tó bá padà pàdé ọgbọ́n òun, ó lè grab ẹ̀, ó lè grab ẹ̀. Salamu alaikum Sheikh, ẹ dákun, mo wà lórí live, mo wà lórí live, mo wà lórí live. So ó lè grab ọgbọ́n òun ní ìgbà tó bá rí. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láyé lèmi máa ń fẹ́ try láti mú ẹ̀kọ́ kan àbí kejì nínú ẹ̀. Àwọn tí ọlọ́pàá mú, a wá fi yọ̀ wọ́n o, kì í sọ̀rọ̀ pa wá fi wọ́n ṣe yẹ̀yẹ́, but ẹ̀kọ́ wo la fẹ́ rí mú nínú mímú tí wọ́n mú wọn? Ẹ̀kọ́ wo la fẹ́ rí mú bẹ́ẹ̀? Al-Khalifa Hasbunallah, ẹ káàbọ̀. Ẹ̀kọ́ wo ni a fẹ́ rí mú nínú mímú tí wọ́n mú wọn? Kí la fẹ́ lò ń bẹ̀ tá a fi wá sórí afẹ́fẹ́? Tá a bá gbàgbé, ní nǹkan bíi ìjẹta àbí ìjẹrin nìyẹn, mo wá sórí live láti wá sọ̀rọ̀ àáfàá kan tó wà lára àwọn tó wà lára Ògo Ìlọrin tẹ́lẹ̀, tí differences wá yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ìyà lọ́tọ̀ọ̀tọ̀ wa ni ó dá lérí wípé Ìlọrin dòǹdò pé àwọn fẹ́ ṣàtúnṣe lára ẹ̀dá kan tí ń ṣèwà bàjẹ́ nínú Islam, tí ń hùwà bíi ń ṣe ìṣesí tí Islam ò kọ́ wa. Kí ni Islam ò kọ́ wa? Islam ò kọ́ wa pé ká rí àgbàlagbà fín. Islam ò kọ́ wa pé tá a bá fẹ́ ṣe wáàsí ká máa dárúkọ ẹni tí ń ṣàìdá. Islam ò kọ́ wa ká ṣàì lójútì. Islam ò kọ́ wa ká máa hùwà bí ọmọ ta. Ògo Ìlọrin wá dòǹdò wípé n tí a gbé lọ́wọ́ ni pé a fẹ́ máa tákù enemy of Islam. Ení ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ máa tákù àwọn wo ni wọ́n ń hùwà tí Islam ò fọwọ́ sí, bí ìwà ìrí àgbàlagbà fín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, tẹ́ ń bá mi share program yìí, tẹ́ ń tẹ like and love, Ọlọ́run mọ́sà bá mi san yín lẹ́san rẹ̀. Ẹ dákun, ẹ tún máa bá mi share rẹ̀ dáadáa, torí wípé àhálù tá a wà yìí, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ kí ni ń ṣẹlẹ̀, torí wípé táwọn èèyàn ò bá mọ̀ dáadáa, ẹ gbọ́ ẹ̀yin tí wàá tòótọ́, táwọn èèyàn ò bá mọ̀ dáadáa, tá à jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n mú yàn, wọ́n ó gbé e pamọ́. Tó bá jẹ́ aburú kan ló ṣẹlẹ̀ sí kí àwa, wọ́n ti gbé e, wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀ pàgbákò kan ṣẹlẹ̀. Àmọ́ àwò bẹ́ẹ̀ lọ́hùn kágbákò ṣe wa àti bẹ́ẹ̀ lọ́hùn kò ṣe àwọn náà. Àmọ́ èyí tí bá ń jẹ́ ìjìyà tó tọ́ sáwọn ará bíi ẹja fi hàn ayé pé ìyà ń jẹ wọ́n lọ́wọ́, torí wípé wọ́n máa lo fake life.
Kó ó lè dọ̀la ní sìnkú ẹnìkan kan ò sí àwọn. So ẹni tá a sì nà lára ń ta. So tẹ́yìn bá ti wá ṣíà rẹ̀ dáadáa, gbogbo tán bá wù kí wọ́n máa wí lórí live program wọn, so ayé ò tì mọ̀ wípé irọ́ lẹ pa, àwa ti rí tẹ́lẹ̀ látara ìbáwa ṣíà rẹ̀. Agbẹ́sìnga àgbáyé, mo ti send nọ́mbà sí yín, ẹ wo rí comment tẹ́ kọ́kọ́ ṣe lẹ́ẹ̀kan ni. So ní tí mo fẹ́ nà hàn ayé yìí, ẹ bá mi ṣíà rẹ̀ dáadáa. Mo fẹ́ káwọn yẹn wọlé kí wọ́n pọ̀, kí wọ́n pọ̀. Sẹ́rẹ́yìn tẹ́ ń tẹ like and love yẹn, Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀. Nígbà tí Ògo Ìlọrin wá gbé àwọn sẹ́yìn lọ́wọ́, táwọn kan sì wá dòǹdò wípé àwọn ò ní já ríṣẹ́ yìí ṣe. Dóò kò tí hàn sáwọn kan náà dì sí kèye wọn lójú ẹlòmíín gbígbà wípé ọ̀tọ̀ ní interest Ògo Ìlọrin. Ẹlòmíín àhàlẹ́jì wa wọn alẹ́ ń defend Sufi ni, àwọn mìíràn ní ẹ̀ ń defend Jálàbí ni. Ní tó bá wu ẹlẹ́nu kó fẹnu ẹ̀ sọ. Innamal a'malu binniyat, innamal a'malu binniyat. Ẹni kálukú ló máa tó gbé iṣẹ́ rẹ̀ lé lọ́wọ́. Ẹni tí ń ṣiṣẹ́ lérí Facebook yìí, tí ń sọ̀rọ̀, tí fi ń blog, tí fi ń pawó, Ọlọ́run mọ̀. Ẹni tí ń ṣe nítorí kó lè lórúkọ, Ọlọ́run mọ̀. Ẹni tí fi ń ṣe khidimatu Islam, Ọlọ́run mọ̀. Ẹni tí fi ń ṣe khidima fáwọn awliya Allah, Ọlọ́run mọ̀. So ẹni kálukú lọ́lọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀ ní tó bá fi ayé rẹ̀ sí. Ẹ ṣeun gan, Suleiman Abiodun Ojo àti Prince Olamide Abdulgani Ọlọ́ndáre Almubajal Ọlọ́nkẹ́mi, mo dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ibi tí mo lọ ni wípé oníkálukú wa, differences yìí wá wáyé gẹ́gẹ́ bí mo ti sọ níjọ́ òní, mi ní pẹ́ púpọ̀ lórí program yìí. Ìrànlọ́wọ́ tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé ẹ share program yìí, ẹ jẹ́ kí gbogbo ayé rí. So àwa wà lérí differences yẹn, kì í sọ̀rọ̀ já. Brother mi tó ń béèrè pé gbà ó ní mátà yóò kì í ṣe ọ̀rọ̀ já, wàláì kì í sọ̀rọ̀ jà, ìjà kọ́. Ẹni tó bá fẹ́ jà, wọ́n ó lọ máa àtàkì ara wọn ni. Àmọ́ ẹni tó bá ti mú ẹjọ́ lọ ilé ẹjọ́, kò fẹ́ jánu, ó fẹ́ kàn yanjú ẹ̀ ní ilé ẹjọ́, ibi tó ti máa ń bá yẹn yanjú ọ̀rọ̀ ni. Ọ̀dọ̀ ọlọ́pàá, ibi tó ti máa ń bá yẹn yanjú ọ̀rọ̀ ni. So nídìí eléyìí, a wà lórí differences yìí débi wípé ó ti wá fẹ́ máa mú ìbanilórúkọ jẹ́ dání látara àwọn tí wọ́n ní opinion tó yàtọ̀ sí tiwa wípé Ògo Ìlọrin làwọn, àmọ́ àwọn ò ní já rí sẹ́sẹ̀ lérí agenda wa. Tó bá jẹ́ pé wọ́n bá wá tiẹ̀ wá bá wa jà pé àwọn ò fẹ́ opinion yìí, táwa náà dó lérí opinion wa, tí ń kálukú dó lérí ọ̀rọ̀ ọwọ́ ara rẹ̀ ni, kò bá dà. Àmọ́ ó ti wá fẹ́ máa mú ìbanilórúkọ jẹ́ wá débi wípé wọ́n ti ń change orúkọ Ìlọrin sí Ológogoro Ìlọrin. Case ń bọ̀ lórí eléyìí o. Gbogbo owó tó ti pé Ògo Ìlọrin ní Ológogoro Ìlọrin, máa múra kalẹ̀, máa múra kalẹ̀. Ṣẹ́rí kíní kan kọ́kọ́ yí àwọn èèyàn ná? Ṣẹ́rí ẹjọ́ táwọn èèyàn ń rò wípé ìgbà yẹn wá ń kọ́ só dárúkọ ni? Ha o o ah ah, illiterate ò mọ̀ dáa. Illiteracy is a disease. Ah, àwọn èèyàn mọ̀ kí ni wọ́n ń pè lófin. Ẹlòmíín rò pé àwọn kékèké tá à ń fojú di yẹn, àwọn kan tó lé ní o. Ṣe rí ẹnu oṣù bíi 8 sísìn tí mo súnmọ́ ọlọ́pàá, lọ́ọ̀yà, wọlé ẹjọ́, ah, mo mọ̀mọ́ kẹ́kọ̀ọ́ o, ah, mo mọ̀mọ́ kẹ́kọ̀ọ́ o. Moruf Adeleke fún sọ no rárá, ọ̀kan lára wọn ni wọ́n mú, ọ̀kan lára wọn ni. Àṣẹ mọ̀ pé tẹ́yìn bá fẹ́ jẹ mẹ́mọ́ ẹ̀ mọ̀ bú látètè tí náà ni ẹ ń bọ̀ wá bí tẹ́ ń fẹ́ hàn lágbára Ọlọ́run, ẹ ń bọ̀ wá bẹ́ẹ̀. So.
Àwọn nǹkan kéékèèké yẹn, ká yíyàn lórúkọ padà, ẹ rí i pé mi bá wọn ṣe kí wọ́n sọ̀yàn ní súná kan kí wọ́n bá yí padà, mi bá wọn ṣe, mi bá wọn ṣe, torí wípé láì lọ fi inú òfin òyìnbó gan, Islam mi kọ́kọ́ yé mi tólúwa ní bisimilahi rahman rahim, wàlá tẹlmizu anfusakum bil alqab, bisal ismul fusuq ba'dal iman, wa man lam yatub fa ulaika humul khasirun. Olúwa ń kìlọ̀ fún wa nínú Alukurani pé ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́, la talmizu anfusakum bil alqab, ẹ má fúnra yín ní lákọ́bù àlàjẹ́ tí ò dáa, orúkọ tí ìyá àti bàbá ò sọ yín, ẹ má sọra yín bẹ́ẹ̀, ẹ má sọra yín bẹ́ẹ̀. Orúkọ tí ìyá àti bàbá ò sọ yín, ẹ má sọra yín bẹ́ẹ̀, torí wípé ní n tó burú jáì ní kéèyàn pera ẹni lórúkọ tí ìyá àti bàbá ò sọ ni. Àwa mú orúkọ Ògo Ìlọrin, ẹ yí sí Ológogoro Ìlọrin. Ó níbi tẹ́ ẹ yí orúkọ bàbá ń Bariga sí, ó níbi tẹ́ ẹ yí orúkọ tèmi yìí gan sí. Abẹ́ẹ̀gbọ́ àwọn ẹ̀sùn kéékèèké òun, ó mọ̀mọ́ lágbára. Gbogbo wọn tó bá ti ṣe bẹ́ẹ̀, tètè lọ ṣe àtúnṣe. Ṣé ẹ mọ̀ wípé mo fẹ́ gbójú bútọ́ lọ́dọ̀ ẹ̀yin fáǹsì wa níjọ́ òní nígbà tí mò ń fún ẹnì yìí ní skóòpù wípé yóò le o, ó le díẹ̀, ó le díẹ̀. Bàbá ń Bariga, bàbá ń Bariga, bàbá ń Bariga, ọlọ́mọdé bàbá ń Bariga ó máa padà sí ibú. Ọba tó fi bàbá ń Bariga ṣe ààrẹ fún Ògo Ìlọrin, ó mọ̀ wípé ẹni yìí capable ààyè yìí, ó ní capacity bẹ́ẹ̀, ó ní strength bẹ́ẹ̀, ló fi fi Bàbá ń Bariga síbẹ̀. Ọlọ́run dákun mọ́jọ́ ó máa padà síbú. La ilaha illallah wala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀yin tẹ́ ẹ máa ń béèrè lọ́wọ́ wa, tẹ́ ẹ máa sọ pé lágbájá ń kọ́, làkàṣègbè ń kọ́, pé sáà ní mú un ni ráìtì gbogbo wa náà ni. Àwa ń ṣe kan nìyẹn, àwa ti take part kan. Ẹ̀yin kan náà lè kóra yín jọ, kẹ́yìn náà take part mi lérí ẹlòmíì tẹ́ bá ní evidence lórí ẹ̀ tẹ́ fẹ́ takò, kẹ́yìn náà lọ ilé ẹjọ́ sótìyé, kájọ eradicate gbogbo tí wọ́n ń pè ní wà bàjẹ́, kí gbogbo òkú ńlẹ̀. Ẹ má di gbogbo ẹ̀ lé Ògo Ìlọrin lórí, ẹ má di gbogbo ẹ̀ láwa lórí. Sótì Hasan Taiwo Mudasir, ẹ̀yin ni mò ń reply. Ẹ̀yin kan náà lè ṣe yẹn. Gbogbo alájọ lẹ́tọ̀ọ́ sí kájọ fọ Ìsìláàmù mọ́, àjọ lẹ́tọ̀ọ́ sí kájọ fọ àwùjọ mọ́. Sótìyé báwọn ẹni tó náà bá rí ẹlòmíì, sótìyé, kájọ fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ẹ̀yin náà tún take part míì. Èmi ò sọ pé ẹni tẹ́yìn ń dákọ̀, mi ò sọ pé èèyàn mímọ́ ni, ìyìn sọ pé kìí ṣe èèyàn mímọ́. Ọlọ́run ló lè sọ ẹni tó mọ́. Sótìyé, side táwa rí làwa ṣiṣẹ́ tọ̀, ẹ̀yin náà ṣiṣẹ́ tọ̀ side míì. Kò sóyè ọ̀rọ̀ já ń bẹ̀, kò sí sọ̀rọ̀ àbòsí ń bẹ̀, wàláì. Sọ pé mi ń bìjà ẹnìkankan nísìn. Ẹ já bọ́ sí ojú ọ̀rọ̀. Nígbà tí a wá sọ wípé ẹja àfẹ́ yín, iṣẹ́ àníyàn wa yàtọ̀, iṣẹ́ tá a jọ gbé lọ́wọ́ ó yàtọ̀, tá a wá jọ dúró lérí ọwọ́ wa, kí ló fa ìwà bára ẹni lórúkọ jẹ́, change orúkọ ara ẹni? Ọlọ́run tó dáa fún bàbá Bariga. Bàbá Bariga ò wá sọ wípé wọ́n change orúkọ mi kọ́ ní kókó ọ̀rọ̀ báyìí. Ní tí bàbá Bariga ń bínú sí tó jó lòun fẹ́ ṣẹjọ́, kìí ṣe ọ̀rọ̀ wípé ó change orúkọ mi, òun kọ́ ni wọ́n ń fà lọ́wọ́ yìí. But arákùnrin wa yìí, ẹ gbọ́, arákùnrin wa yìí òun jáde síta, ó wá ṣe fídíò, ń wá ń sọ nínú fídíò rẹ̀ wípé hey, bàbá àwọn, èmi ò ní wí o, torí mi ò lè sọ̀rọ̀ rẹ̀ sí bàbá ọba Ìlọrin, indirect ọ̀rọ̀ náà sí bàbá ọba Ìlọrin pé bàbá àwọn, wàhálà fẹ́ ṣẹlẹ̀, Ìmáàmù àwọn wàhálà fẹ́ ṣẹlẹ̀, yóò ti mọ iye àwọn ẹ̀mú ẹ̀ ń sọ̀hún. Àwọn kan ń pe òun, wọ́n sì ń dárúkọ lágbájá, wọ́n sì ń dárúkọ làkàṣègbè, ó ní wọ́n ń dárúkọ bàbá Bàrígà. Ó dákọ ẹlòmíín náà, mi ní dárúkọ ẹni ẹ torí pé case ẹni ẹ kọ́ ni à ń fà báyìí. Wọ́n sì ń dárúkọ bàbá Bàrígà láwọn tí ń pe òun, torí náà ẹ̀mí òun ò gbọ́dọ̀ bọ́ o. Tí ẹ̀mí òun bá bọ́ àbí kíní kan bá sí òun, ó ní bàbá Bàrígà ní kí wọ́n mú o. Tó bá pa òun, pé bàbá Bàrígà ní kí wọ́n mú o. Ṣé ẹ rántí pé bí ti Mohbad náà ṣe ń lọ ní, tí nǹkan kan bá ṣe ẹ̀mí òun, bàbá Bàrígà ní kí wọ́n mú o. Subhanallah, ẹ wo àgbákò ọ̀rọ̀. Bàbá Bàrígà gan ò kọ̀rọ̀ yìí kún gan tẹ́lẹ̀, mi gan ò ká kún, àwa kan ká kún pé normal rubbish ẹni yìí máa ń ṣe tẹ́lẹ̀, pé nonsense ló ń ṣe. Bọ̀ ńgbà tí àwọn tí wọ́n mọ òfin tí wọ́n gbé ọ̀rọ̀ dé, wọ́n ní ha, ṣe é rántí ọ̀rọ̀ Mohbad níjọ́ tí Mohbad ń pariwo? Ṣe é rántí ọ̀rọ̀ Mohbad níjọ́ tí Mohbad ń pariwo? Sorry, anybody tó bá tún ti béèrè foolish question lọ́wọ́ mi, mi ò wá fún question and answer bí báyìí, máa block ẹ̀ ọ̀ ní rí program yìí wò mọ́. Last warning for you. So ti yé bá last warning fẹ́yìn tẹ́ ń pé tẹ́ ń béèrè question yẹn, ẹ bá tún ti béèrè question lọ́wọ́ mi, foolish question, máa block ẹ. Last warning. So ti yé yín báwọn? Wàláì, mo fẹ́ block èèyàn dáadáa lónìí. Ọ̀ tún rí program yìí wò mọ́, ìwọ olódodo gbọ́mọ́nù torí pàwọn èèyàn wa parọ́ ń bí. So ti yé báwọn? So ó ní àwọn yẹn ní ṣe é rántí ọ̀rọ̀ Mohbad pé bí Mohbad ṣe pariwo rèé o, àwọn tí wọ́n pa tí Mohbad mọ̀mọ́ dárúkọ, wọ́n máa ń bẹnu trouble dòní. Báwọn ni wọ́n ṣe ń tòótọ́ bí ọ̀rọ̀ yẹn làwọn aláburú gbọ́ tí wọ́n sáré ṣiṣẹ́ tọ̀ ni pé ẹja tó bóyá àwọn tí wọ́n bóyá àwọn aláburú, àwọn tí wọ́n ní tí Mohbad fẹjọ́ wọn sùn yín sìn, bóyá àwọn ò mọ nǹkan kan nísìn, bóyá àwọn aláburú kan ló gba ni wọ́n lo ṣe ni wọ́n fi ṣètò níyà wọn ni wọ́n fi wọlé sílùú ọ̀rọ̀ yẹn. Sẹ́gẹ̀tì, bóyá àwọn ni wọ́n fi ṣètò níyà wọn ni wọ́n fi wọlé sínú ọ̀rọ̀ nísìn, tọ́rọ̀ fi di ọ̀ràn sáwọn tí Mohbad ń dárúkọ, tí wọ́n dárúkọ wọn lọ́rùn, tí wọ́n ń dárúkọ wọn, tọ́rọ̀ fi di wàhálà sí wọn lọ́rùn. Bóyá ni mo wí, òyìn sọ pé bẹ́ẹ̀ ni o. Tá bá wá rò pé ọ̀rọ̀ yìí kékeré ni, táwọn aláburú bá lọ gbabẹ̀ wọlé sínú ọ̀rọ̀ yìí tí wọ́n lọ lè tákù ẹni yìí àbí wọ́n sa burú kan fún un, hey, bàbá Bàrígà mọ̀mọ́ fírì, ọlọ́mọ bà wá lórúkọ jẹ́, wọn ò mọ̀ ní fírì. Ìyẹn gangan wá ní bàbá Bàrígà ṣègbésẹ̀ lé lérí pé àfi kílẹ̀ ẹjọ́ ó bá wọn yanjú ẹ̀. Ẹni tèmi ń tòótọ́, ṣé wàá mọ̀ pé mo wá síbí báyìí ní alẹ́ ìjẹrin àbíjẹta nìyẹn. Mo wá ń ṣàlàyé fún wa wípé wọ́n mú ẹnì yìí o, ìgbà tí wọ́n sì mú un, mo ní ìgbà tí wọ́n mú, mo ní ẹ̀bẹ̀ pọ̀, mo lẹ́bẹ̀ pọ̀. Mo wá ń sọ ńjọ́ yẹn pé kódà nínú ẹni tí àánú ń ṣe, mo ní mo wà ń bẹ̀ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi bíbà yìí. Mo parí prógráàmù tán, ẹ rò pé dátà ẹlòmíì ni mo fi, owó ẹlòmíì ni mo fi ra dátà ni. Èébú tí mo gbà àti èpè tí àwọn èèyàn ṣẹ́ lé mi lérí ọ̀rọ̀ ẹni yìí. Kódà àwọn tí èsà ọmọ Ìlọrin nínú ìlú mi tí wọ́n nífẹ̀ẹ́ Islam, tí wọ́n sì mọ iyì kí ni wọ́n ń pè ní orúkọ, wọ́n mọ̀mọ́ bá mi jà o. Wallahi summa billahi al-azim, wọ́n mọ̀mọ́ bá mi jà o lérí ọ̀rọ̀ náà. Wọ́n bá mi fà á débi wípé apá mi jábọ́. Tòun tí bí wọ́n ṣe wá ń bú mi òun náà, èmi tí wá wò ó pé kódà bàbá Bàrígà gan wò ó pé ẹ̀bẹ̀ pọ̀ níjọ́ ní tìjẹrin yẹn.
Ókè, ńgbà tẹ́bẹ̀ ti pọ̀ yìí, tẹ́ni yìí bá ṣe normal thing, kí la fẹ́ fi ṣe láàrin ara wa? Ká ní àfi ká rán wa lẹ́wọ̀n, kí la fẹ́ fi ṣe? Kí la fẹ́ fi ká bára wa jà, kí settlement mọ́ wa, kí la fẹ́ fi ṣe? Wọ́n á wà lérí ọwọ́ ọ̀hún títí tó fi wá di òní tí wọ́n ní wọ́n padà wá ní police station. Ah, àwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀tọ̀ lójú tí mo máa fi ń wo ọlọ́pàá tẹ́lẹ̀, àmọ́ nípa ọ̀rọ̀ settle matter, mo kí ọlọ́pàá kúṣẹ́. Wallahi, àwọn ọlọ́pàá wọ́n ṣe iṣẹ́ káwọn ṣe settlement. Wallahi, gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n bá rí bí àwọn ọlọ́pàá tí wọ́n wà nídìí case ṣe rí, ah, tí wọ́n ò wà bias, tí wọ́n sà ń sọ̀rọ̀ settlement, but wọ́n ń yọ òdodo fún olódodo wípé ntọ́ sọ yìí lágbára, tó bá dé kóòtù bó àwọn ò lè sọ tí ilé-ẹjọ́ wí, àmọ́ lábẹ́ òfin ntọ́ ṣe yìí lágbára, ntọ́ ṣe yìí ó ní agbára. Sẹ́tò tí bá ti ń sọ̀rọ̀ yìí náà, ẹlòmíì mọ̀ òdodo, wàláhì, ẹlòmíì mọ̀ òdodo, àmọ́ Ọlọ́run ti fi ẹ̀mí ọ̀tẹ̀, ẹ̀mí ọ̀tẹ̀ Ọlọ́run ti fi sẹ́mi ẹlòmíì, ẹ̀mí ká bínú ẹnìkan, ká wá torí pa ń bínú rẹ̀, ká wá ródòdó pọ̀ rẹ̀, ká má sọ, Ọlọ́run ti fi dá ẹlòmíì. Wàláhì, ẹlòmíì mọ̀ òdodo ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọn ò ní sọ ni. Either you accept the truth or not, that's your own problem. Èmi ò wá bí láti wá jàre, láti wá rojọ́ àròjàre, but ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí agbẹnusọ Ògo Ìlọrin ení, ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí, sorry, Adétúnbí Saheed Ige, pẹ̀lú ògo Ọlọ́run máa block rẹ kúrò lórí program wa yìí. Àwọn èèyàn wá ṣerú ìwà hooligans níbí báyìí, àìwá síbí báyìí wá láti máa ṣe ìwà tout, àìwá bí báyìí láti wá ṣe ìwà tout. Ìwà tout ni ẹ̀ ń wù sótíyé. So ibo mo bọ́rọ̀ dé? Ní tí wọ́n bá ń bọ́rọ̀ lọ ni pé ẹlòmíì ẹ̀tanú kò ní jó listing. Àmọ́ lónìí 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 lónìí, látijọ́ òní tí àwọn ọlọ́pàá ti ní kí wọ́n máa lọ, kí wọ́n padà wá, pẹ̀lú fídíò tí mo ṣe, mo believe wípé ah, tó bá jẹ́ pé àáfàá yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá jẹ́ ni tí ó nìkan ṣe, ó yẹ kọ́rọ̀ ti settle lónìí kó tó wá di die minute, kó tó di die minute. Ń sọ eléyìí, mi ò sọ láti wá mock àáfàá yìí o, mi ò sọ láti wá mock ẹ o, àmọ́ mo fẹ́ kí àwọn míì kí wọ́n kẹ́kọ̀ọ́. Sẹ́yìn pé bí mo ṣe máa ń kìlọ̀ mi wẹ́rẹ́wẹ́rẹ́ nì, ẹni tó bá mọ̀ mí dáadáa, mi èé ṣe aríran o, èyí sì pera mi ní wòlíì Ọlọ́run o. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ pé ká wo sàkún òfin Nàìjíríà, kí lòfin wí, àwọn òfin kan ń bẹ tí mo ní ẹsẹ̀ tí èèràn o. Ìwọ tó bá ti fall sínú victim, tètè lọ correct ara rẹ. Kìí ṣe lérí Ògo Ìlọrin nìkan o, àbí lérí ọ̀rọ̀ bàbá ń Bàrígà, àbí lérí ọ̀rọ̀ mi o. Gbogbo ẹni tó bá wù kó ti ṣerú ẹ̀ sí rí, kí ẹ̀mí wọn tó lọ bí pé káwọn ṣe ìgbésẹ̀ lérí rẹ̀, dákun ọmọ ìyá mi, tètè lọ ṣàtúnṣe rẹ̀. Ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ lẹ́sìn mi ni, lọ ṣàtúnṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa ràn wá ní ẹ̀wọ̀n. Kódà nínú àwọn míì náà tá à ń fọkàn sí pé wọ́n súnmọ́ wa, mo fún ẹ̀yin náà nímọ̀ràn kẹ́ lọ́ọ́ ṣègbésẹ̀.
Torí wípé ibi tí ọ̀rọ̀ náà ń lọ, Ọlọ́run má jẹ́ ó padà kọjá agbára yín kó tó di pé ẹ ṣègbésẹ̀. Ní tilẹ̀ tọ́ lọ́hùn, ní tilẹ̀ tọ́ lọ́hùn, ní tilẹ̀ tọ́ lọ́hùn, wọ́n á lọ bẹ àwọn èèyàn ńláńlá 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 tí mi ò ní dárúkọ wọn, mi ní dárúkọ wọn, tá a gbọ́dọ̀ kóòtù. Wọ́n padà lọ bá wọn, wọ́n bẹ̀ wọ́n ní ọ̀wẹ̀ sí bàbá Bariga. Ṣùgbọ́n àwọn tá a sì ń sọ yìí, ẹni ńlá ni wọ́n, téèyàn ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí wọn lẹ́nu, tí wọ́n sì púrúfù wípé àgbáre làwọn, àgbà gidi làwọn. Ọlọ́run mọ́sà bá wa san gbogbo àwọn bàbá náà lẹ́san rẹ̀. Wàláhì, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rẹ̀. Àwọn bàbá yìí try, wọ́n gbìyànjú, but ọ̀rọ̀ tó jẹ́ kókó ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ni wípé bàbá Bariga kúnlẹ̀ fáwọn àgbàlagbà yìí pé, "Ah, ẹ̀yin àgbàlagbà, mo dúpẹ́ fún yín, ẹ ẹ́ ṣe ẹni tí mo lè kọ̀rọ̀ sí lẹ́nu. Àmọ́ ẹni yìí, nǹkan tó wí nì, ó ní nǹkan ò gbọ́dọ̀ ṣeun, aburú kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sóhun. Ẹni aburú tó bá ṣe òun, bàbá Bariga ni kí wọ́n mú kó responsible fún un." Aládé option eloquence, ìwọ náà ó di gbére, mo block ẹ báwọn. Gbogbo àwọn tí ò bá ti ní làákàyè báwọn, sójú yé báwọn, àmọ́ block wọn. So bàbá Bariga wa ṣàlàyé fún wọn pé ẹni yìí ní èmi ni kí wọ́n mú responsible. Láti ọjọ́ tó ti sọ ọ̀rọ̀ yìí, àdúrà táwọn ń ṣe fárákùnrin ni pé Ọlọ́run dákun mọ́sà bá ń fi sọ rẹ̀ sọ, mọ́jà burú ó ṣe Ọlọ́run, torí pé táburú bá ṣe arákùnrin yìí, hey, àwọn ò ní mọ́ ń bẹ̀ o, àwọn ò ní mọ́ ń bẹ̀. Ìyìn tó pé àwọn ni wípé kí wọ́n jẹ́ kí ẹni yóò lọ ilé ẹjọ́. Tó bá délé ẹjọ́, ha, tó tẹ̀ wá sọ pé ìyìn wí bẹ́ẹ̀ mọ́, ayé ó mọ̀ wípé ó ti lóun ò wí bẹ́ẹ̀ mọ́, àwọn ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ilé ẹjọ́ sì clear rẹ̀ wípé bàbá Bariga ò mọ̀ kankan nípa rẹ̀, torí pé ní àwọn tó lóun bá ṣe yìí gan, wọ́n desperate, àwọn gan lè gbàbẹ̀ wọlé. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ah, Ọlọ́run dákun má pa làákàyè mi, má bà làákàyè mi jẹ́. Ọpọlọ ni mò ń lò, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ rẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ rẹ̀ o. Ọlọ́gbọ́n ló lè yé, olóye ló lè, àwọn ọmọ ló lè mọ̀, ọlọ́gbọ́n ló lè yé, àwọn olùmọ̀ràn ló lè mọ̀. Torí pé mò ń ṣọ́ra ṣe ni. Kí ni ṣọ́ra ṣe mi? Àkọ́kọ́ ni wípé ìfẹ́ kí àwọn agbófinró tí wọ́n wà lérí ọ̀rọ̀ yìí, ìfẹ́ ọ̀rọ̀ tí ó tàbùkù wọn, torí wípé ní wọ́n dìsáàfù kéèyàn ṣàpọ́nlé wọn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe lérí ọ̀rọ̀ ní, torí wípé wọ́n wá settlement. Àwọn àgbààgbà tí wọ́n wá, tí wọ́n yàn láti bẹ bàbá Bariga, àwọn àgbàlagbà rẹ̀ ni wọ́n. A gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ sọ ká má padà ta àbùkù wọn. A sì tún gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ sọ ká má ta àbùkù bàbá Bariga náà, káyé mọ́ rí wọn ní aláṣejù. Àmọ́ àti àwọn ọlọ́pàá àtàwọn àgbààgbà tí wọ́n yàn wá bẹ̀bẹ̀, àti bàbá Bariga, kódà àtàwa tá a wà neutral ń bẹ̀, Ọlọ́run dákun má bà làákàyè ẹnìkọ̀ọ̀kan wa jẹ́.
Làákàyè lẹ́ni kálukú lò lónìí o. Wàláì súnmọ́ billahi alladhi la ilaha illa huwa. Làákàyè lẹ́ni kálukú lò lónìí o. Ẹnu kan dé ní kúkúrú. Ní tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé gbogbo àsámọ́ àsámọ́ tí mo ń pa lọ látẹ̀kan kìí ṣe láti fi tàbùkù ẹni tó wà láhàámọ́, torí ń bẹ láhàámọ́ dìsìn. Yusuf Táyé, ta ni ẹ̀ ń bá wí gan? Yusuf Táyé, ta lẹ̀ ń bá wí gan? Mo ń rí ẹ̀ ń kọ́ sọ ara rẹ, sọ ara rẹ látẹ̀kan. Tó bá yẹ pé mi lẹ̀ ń bá wí, ní ìkápá kí n sọ ara mi. Òkè sẹ́mi náà ni òkè ní kápá kí n sọ ara mi, ìsì ní kápá kí n sọ ẹlòmíì. Ọlọ́run nìkan lọ́ba tí máa ń sọ ẹ̀dá, òun náà ní sì ń sọ mi, òun ní ń sọ ẹ̀mí mi, ìyìn sì bẹ̀rù kankan àfọlọ́run. Só ti yé báwọn? Kò bú mi, ẹ dákun, ẹ má bú. Kò bú mi, ó ń fún mi nímọ̀ràn ni. Kò bú mi, kètí bú mi, ẹ dákun, ẹ má bú mi, ní blọọkì ẹ. Kò bú mi, wàláì kètí bú mi, ó ń fún mi nímọ̀ràn ni. Ẹ dákun, ẹ má jà sáré mọ́ retaliate, mo fọlọ́n bẹ̀ wá. Kò bú mi, ó ní kí n sọ ẹnu mi, òdodo ní ṣebí tèmi náà wá sọ náà nù. Imam Muhyiddin Ajẹtúmọ̀bí, you are welcome. Ntẹ́mi náà wá ṣe nù, Yusuf Táyé, ntí mo wá ṣe, ntí mo wá preach lálẹ́ yìí gangan nù, á jẹ́ pé ọ̀rọ̀ wa jọra wọn. Ọlọ́run jò dáa fún yín, marhaban bikum. Ṣẹ́gẹ́tì gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí yín o. Ìmọ̀ràn ni, èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Yusuf Táyé, wàláì kò yẹ ṣe é bú lélẹ́yìn o. Sọ pé ẹnu ọ̀kan tí wọ́n ra kàn, kẹ́límọ̀ kan tí wọ́n kàn, ó lọ́ọ́ lè jẹ́ pé mo ti fẹ́ rí tẹ́lẹ̀, kó jẹ́ pé kẹ́límọ̀ yẹn ni ó dá mi padà. Màá fi nọ́mbà kalẹ̀ fún yín, Yusuf Táyé, ẹ ṣeun gan. So ọ̀rọ̀ náà, bí ọ̀rọ̀ náà ti lọ nù, bọ́rọ̀ náà ti lọ òun nù. Kí wàá ní tí mo fẹ́ lò ń bẹ̀ ẹ́ ni pé mo ní gbogbo àsámọ́ àsámọ́ tí mo ń pa látẹ̀kan, mo ní ẹ̀kọ́ kan ni mo fẹ́ ká mú ń bẹ̀ ni mo fi mú ọ̀rọ̀ Sayyidina Ali karamallahu wajha. Ó ní alhikmatu dallatun lil mu'min haythuma wajadaha akhadhaha. Ó ní gbogbo ibi tí mùmíní bá ti rí ọgbọ́n láyé, kó rí gbogbo mùmíní ayé, kó ríra rẹ̀ bí ẹni tọ́gbọ́n sọnù fún. Tó bá ti wá rí kíní kan, tètè grab your copy ń bẹ́ẹ̀. Eléyìí náà mo wá fẹ́ ká grab copy wa ń bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni wípé gbogbo ọmọ ìyá mi tó ń wà lórí social media, ẹ jẹ́ á ṣọ́ ẹnu wa, ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa, ká mọ kí la mọ wí. Ọ̀nà méjì ni mo gbà lérò tí mo fi ní kẹ́ ẹ jẹ́ á ṣọ́ ẹnu wa o. Àkọ́kọ́ ìṣọ́ ẹnu wa ni ká ṣọ́ ẹnu wa níbi ká lọ lè mọ kí lòfin wí, kí la gbọ́dọ̀ wí, kí la gbọ́dọ̀ wí, ká kọ́kọ́ lọ lè mọ̀. Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń rò wípé a kàn ń wí lásán, a kàn ń wí lásán, ẹlòmíì ti commit ẹ̀wọ̀n 20 years lórí social media yìí tí ó sì tí mà. Ìgbìyànjú, the effort, you are welcome. Màá fún yín sẹ́, Yusuf Táyé, màá fún yín, ẹ má worry. Wàláì, ẹlòmíì ti commit ẹ̀wọ̀n 20 years bọ́ nítorí pé ẹni tó sọ̀rọ̀ sí jẹ́ ẹni tí ò ka nǹkan kún, ó jẹ lọ. Ṣe wá rí yín, 20 ọdún a máa jóni lọ́wọ́. Gbogbo ọ tó bá ti commit aburú lórí social media, tètè wá àwọn yẹn kó ṣàtúnṣe pẹ̀lú wọn kó tó dijọ́ tẹ̀mí wọn rì síbẹ̀. Ìmọ̀ràn mi nù àkọ́kọ́. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì nípa sísọ ẹnu ni pé ẹ jẹ́ á máa pe àpè mọ́ra re síra wa. Ẹni tá à ń sọ yìí, ó mọ̀mọ́ ti fẹnu ara rẹ̀ sọ lórí social media pé òun lè ẹ̀wọ̀n tí àáfàá lágbájá ó bá sùn, Wàláhì òun ò kọ̀ kóun ó sùn. Sọ pé ẹ̀wọ̀n yẹn ní sọ́wọ́n ń fẹ́ lẹ́lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ ní kíá rẹ̀? Kọ́lọ́run dákun kó ṣàánú rẹ̀, kó ṣàmọ̀nà rẹ̀, kó má jẹ́ ó sún ẹ̀wọ̀n, kó má jáwa náà ó sún ẹ̀wọ̀n. Àtẹ̀yìn tẹ́ ń wò mí. Wala la ilaha illallah, wala Muhammadu rasulullahi sallallahu alaihi wasallam. So ìmọ̀ràn mi tí mo mú wá lálẹ́ yìí nù. Pẹ̀lú ògùn Ọlọ́run, màá gba ìpè nísìn. Yusuf Táyé, nọ́mbà tí mo fẹ́ fi kalẹ̀ yìí, òun náà ni nọ́mbà tí àwọn èèyàn ó pè sí. Wọ́n á fọlọ́run ọba bẹ̀ wá, ẹni tó bá ti pè mí, tó bá ti dárúkọ èèyàn, máa já dànù. Tó bá ti ṣépè léèyàn, máa já ẹ dànù. Tó bá ti búyàn, máa já ẹ dànù. Níbí yóò prógráàmù tèmi ẹ ṣe, èmi ẹ ṣe, mi ò monetize page débi ní sọ pé mo fẹ́ fi gba owó. Ìyìn sì tí ì gbé bùkátà kan wérí Facebook pé ẹ máa wá bá mi dá owó sí i. Mo fi ọba tó dá mi búra, mo ní mọ́ṣáláṣí ńláńlá tí mò ń kọ́. Èèyàn kan péré ló bá mi gbé láti ilẹ̀, ó sì ti ná over 20 million. Ẹ má ti pè mí, ẹ má ti pè, ẹ má ti pè, ẹ má ti pè. Mi tí sọ pé ẹ pè wọlé náà, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ pe nọ́mbà ni. Èèyàn kan péré ló sì bá mi gbé láti foundation títí tó fi débi tí ó dé, ó ti dé lintel level. Kankan lintel yẹn kan rọ òun ló kù. Kò sì sọ fún mi pé òun ò ṣe mọ́ ni ò jẹ́ ń gbé e sórí afẹ́fẹ́. Kọ́lọ́n bá ràn án lọ́wọ́. Ìmọ̀ tó dé, bóyá owó sáfẹ́rẹ́ lọ́wọ́ tiẹ̀ náà ni, àmọ́ mi ò pé èsì dá láàmú. Ó di ọdún kan báyìí tó ti bá a débẹ̀, mi pé èsì dá láàmú. Ní tí ò jẹ́ ń pé tí ò jẹ́ ń dá láàmú ni wípé ìmọ̀ bùkátà tiẹ̀ náà. Ìsì gbé owó rí afẹ́fẹ́ tábà sọ wípé torí pé ó fẹ́ mọ́ pawó ní fi ń wá bẹ́ẹ̀. Iṣẹ́ táwọn tí wọ́n bí àwa gbé dání ni kí wọ́n ṣe dáwà. Dáwà ló sún wa dé ibi báyìí. Ẹ wo orúkọ tó wà lérí péjì mi, Sheikh Saka Online TV for Dáwà. So ti gbé ẹ ti rí báwọn. Kamaludin Yusuf, bẹ́ẹ̀ ni Ògbómọ̀ṣọ́ dé, Ògbómọ̀ṣọ́ la wálé ni, Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo ẹ̀yà ará Ògbómọ̀ṣọ́ tẹ gbà wá lálejò, tẹ já fáǹsì wa, tẹ wá pàdé wa, tẹ wá kí wa, a kí a dúpẹ́ fún yín o. Ọlọ́mọṣà bá wa san yín lẹ́san rí. Alágbára Ọlọ́run, ọlọ́ògo Ọlọ́run, ọlá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nọ́mbà tẹ́ pèsè òun náà ló wà lójú screen yẹn. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullah. Ẹ káalẹ́ o. Ẹ ṣeun gan. Kí lórúkọ yín, láti wọlé tí ń pè wá?
Ibrahim lórúkọ mi, mò ń pè Ṣàgámù.
Láti Ṣàgámù. Masha Allah. Naam, kí lẹ fẹ́, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wa?
Fẹ́ ra bá yín dá sí ètò ni.
Masha Allah.
Ẹ rí kí Ọlọ́run ọba kí ó má mú wa.
Àmín.
Káwa náà sì máa sọ ẹnu wa pẹ̀lú nǹkan tá a bá máa sọ. Nǹkan tí ó yẹ káwọn èèyàn ká máa rò ká tó máa bẹ̀bẹ̀ fún èèyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ gba àwọn tí wọ́n máa bẹ̀bẹ̀ yìí, wọn ò lè sọ pé àwọn ò rí i nígbà tó ń ṣe gbogbo àwọn fídíò yẹn. So mélòó nínú wọn ló ti pè é ṣàkíyèsí pé, ah, lágbájá, fídíò tó ń ṣe yìí kò dáa o? So téèyàn bá dẹ̀ ní sá, téèyàn bá ní ṣàbòsí níwájú Ọlọ́run àti èèyàn, tó bá rí èèyàn tó ń ṣe àìdá, ó níbi láti pè àkíyèsí rẹ̀. Kò ní ṣègbà tó bá wá já mọ́ lọ́wọ́ tán lẹ́ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa wá lọ máa bí ẹni tí wọ́n ṣe. Tẹ́ni yóò bá wá gbà ń sìn, àá máa sọ pé ilé bàjẹ́ lẹ́yìn náà. So èyí tẹ́mi fẹ́ ká mú ń bẹ̀ ni pé tá a bá ti rẹ́ni tó ń ṣàìdá, ẹ jẹ́ á tètè máa kọ́ fún wọn kó tó di pé wọ́n máa wá sá sọ́dọ̀ wa pé ẹ bá wa bẹ̀bẹ̀. Salamu alaikum warahmatullah.
Jazakumullahu khairan jaza. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Ọlọ́run bá ọ̀sán ilẹ̀ sàrè. Ọ̀rọ̀ ni brọ́dà wa yìí sọ. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ gidi sáń pẹ̀lú tí ó yẹ kí gbogbo wa ká máa ṣiṣẹ́ tọ̀. Tá a bá ti rí ẹnìkan tí ń ṣe ìwà àbàjẹ́, ẹ jẹ́ ká gbìyànjú ká tètè máa dá a lẹ́kun. Ká gbìyànjú ká tètè máa dá a lẹ́kun kó tó di tí yóò wìn sí ara ẹ̀kọ́ tá a wá kọ́ lálẹ́ yìí, ọ̀kan lára rẹ̀ nù. Brọ́dà wa náà láti Ṣàgámù, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlágbára Ọlọ́run, ọlọ́ògo Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaikum.
Wa alaikum salaam.
Ẹ káalẹ́ o. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Wàlíù Láì láti Sẹ́yìn.
Wàlíyùláì láti Ìsẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí lẹ fẹ́ bá wa dá sí ní ṣókí?
Ẹ kú ètò sọ.
Masha Allah.
So ṣe níbi program tí ẹ ṣe lálẹ́ yìí, ìwọ̀nba nǹkan tí mo kàn rí láti contribute sí bẹ́ẹ̀ ni pé àkọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Muri Bariga, president Ògo Ìlọrin.
Masha Allah.
So ọpọlọ àti ìmọ̀ tí Ọlọ́run fún wọn gẹ́gẹ́ bí adarí, Ọlọ́run jẹ́ kí wọ́n sin ẹgbẹ́ yẹn náà, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe darí.
Àmín.
Gbogbo èrò ọ̀tá láti da ẹgbẹ́ náà wó, láti wó ìlú Ìlọrin, tọ́lọ́run ọ̀dẹ̀ nígbà fún wọn lágbára Ọlọ́run. Gbogbo èrò kérò tẹ́ta bá ń gbà pátá, asán náà máa já sí.
Àmín.
Torí pé ìlú ẹ̀sìn ni wọ́n dẹ̀ fẹ́ dá ojúlé ìlú yẹn láti rí pé àwọn sọ ìlú yẹn di ìlú ẹlẹ́bọ tí ó sì lè jẹ́ ìlú ẹlẹ́bọ títí láyé láyé lágbára Ọlọ́run. Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá bàbá tí wọ́n gbé sí Ọlọ́run ọba dání, tí wọ́n ti tẹ, tí Ọlọ́run fi tẹ ìlú yẹn dúró lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá ó rẹ́yìn lórí.
Àmín Allah.
Ẹ̀rí nǹkan tẹ́mi fẹ́ sọ níbi ọ̀rọ̀ yẹn ni pé gẹ́gẹ́ bí kọ́là tó pè wọlé láìpẹ́ yìí tì, òun ni pé gbogbo àwọn tí ó máa ń ṣe gbogbo àwọn aṣemáṣe yìí, so gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá bàbá wa yìí náà, gbogbo wọn náà ní ọ̀pọ̀ fẹ́ wà ní social media yẹn, tẹ́ pé wọ́n rí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ń ṣe nígbà tí wọ́n bá ń ṣe gbogbo àwọn nǹkan yìí. Wọn kì í pè wọ́n sí àkíyèsí nígbà yẹn láti jẹ́ kí wọ́n máa yọ pé nǹkan tó ń ṣe yìí, eléyìí defamation of character leléyìí o, eléyìí ṣe ọ̀rọ̀, eléyìí ti di ọ̀ràn o. Èèyàn máa tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, èèyàn máa ń mọ ọ̀rọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ ni. So kájà wá sọ pé bóyá wọ́n ṣe máa ń sọ fún wọn lẹ́yìn tó ẹ pé bóyá èèyàn kì í gbọ́. So àwọn náà tó wáyé báwọn náà bá lo social media, èèyàn gbọ́dọ̀ rí bá jẹ́ fídíò èèyàn kan àbí fídíò méjì táwọn náà ṣe máa ṣe, tó ẹ pé èèyàn àwọn náà lè máa lo fídíò àti evidence tó irú nǹkan yìí bá padà ṣẹlẹ̀ pé ìgbà tó wọ́n ń ṣe nǹkan báyìí, tó wọ́n ń ṣe nǹkan báyìí o, àwa tá a jẹ́ àgbàlagbà náà àwò wọ́n ràn o, mo tàbí pé wọ́n ṣàkíyèsí lélẹ́yìí, tàbí pé wọ́n ṣàkíyèsí lélẹ́yìí, àwọn ni mo gbọ́. So kò wá ní jẹ́ pé ìgbà tí wọ́n bá ń ṣe gbogbo nǹkan yẹn, ìgbà tó bá ṣe nǹkan yẹn tán, tó wá di pé wá di ní tí ìyẹn wá ń fi ọwọ́ òfin ìjọba.
Ó yá, ẹ bá ń sọ̀rọ̀ yẹn ní ṣókíṣókí, àwọn èèyàn pọ̀ ńlá, ẹ dákun.
So ẹ má bínú. So ìgbà tó bá di pé wọ́n wá di ti òfin, tí ẹ bá ti fọwọ́ òfin sí, wọ́n máa sáré lọ bá àwọn bàbá yẹn pé káwọn bàbá yẹn gbà wọn, kí wọ́n gbà wọn. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ó kálukú máa mọ ohun tí ó máa sọ before kó tó pé yóò máa tan kámẹ́rà sójú, yóò máa sọ so.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Ádámù láti Ìlọrin náà sọ̀rọ̀.
Naam, kí lẹ bá wa dá sí? Sẹ́ẹ̀ máa òfin tí mo fi kalẹ̀, ẹ dákun.
Ìyẹn ò le tó báwọn.
Masha Allah.
Ọlọ́run kó mọ̀ mú wa.
Àmín.
Ní méjì lọ̀rọ̀ tó mi fẹ́ sọ.
Naam, bóyá bá ń ṣe ṣókí.
Kọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká gbìyànjú, gbogbo àwa tá a bá fẹ́ máa dá sọ̀rọ̀.
Masha Allah.
Ká gbìyànjú ká kọ́kọ́ fi ìbẹ̀rù Ọlọ́run ṣáájú náà.
Masha Allah.
Ọ̀rọ̀ tá a fẹ́ wá dá sí, ṣé kì í ṣe pé torí nítorí la torí ẹ̀ fẹ́ wá dá sí, ṣé torí tọlọ́run ni? Wàláì, tó bá ti jẹ́ pé nítorí tọlọ́run ni, mi ò ní jì sọ́fìn.
Masha Allah.
Níyẹn bá fẹ́ jì sọ́fìn gan, ọba mi ó sì mọ ṣamọ̀nà ẹ̀, yóò sì mọ ṣàtọ̀nà ẹ̀. Tó bá wá jì sọ́fìn, ọba mi ò wá ní jẹ́ káyé rí ní ìrí pé jì sọ́fìn nítorí àníyàn tó kì ṣáájú yẹn. Àmọ́ pọ̀lọpọ̀ wa lónìí, torí Ọlọ́run kọ́ lẹ́ẹ̀fì rí wọn tí wọ́n bọ̀ sórí kínní ẹgbẹ́ ni wọ́n mọ̀ bú. Bó ṣe lè kí wọ́n àdírẹ́sì issue gan-an, ẹ kò mọ wọ ẹlòmíràn kí ló ń wí nísìn, ọ̀tọ̀ ní táwọn sọ, ọ̀tọ̀ ní tí ń wí.
Torí pé gáràdù ẹ̀ lórí tó wá sọ yẹn, èébú ló wá bú. Yóò máa wá bá àwọn èèyàn lọ gbáà, yóò máa wá bá àwọn èèyàn lọ, yóò máa bá àwọn èèyàn lọ gbáà. Tọ̀ rìsọ́ọ̀tì ẹ̀ ló délẹ̀ yìí o. Bóò nìyẹn ṣe bá wọ ẹni bẹ́ẹ̀ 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 ṣẹ̀mí pálábòsí di méjì báwọn. Ẹni tọ̀hún tó ṣàbòsí tó fi ṣe gbogbo aburú tó ṣe, káwọn tọ́rọ̀ kàn sí wá gbégbèsè lórí ẹ̀, táwa náà wá tún wá náà fẹ́ máa báwọ̀ ẹnìyẹn bẹ̀bẹ̀, ṣàbòsí la pè yín o àbí nǹkan gidi?
Ẹ dákun, ìfẹ́ kẹ́ ẹ lo word yẹn, ṣé ń gbọ́ mi?
Ẹni.
Ìfẹ́ kẹ́ ẹ lo word àbòsí yẹn, torí pé ní àwọn àgbàlagbà tí wọ́n wá, àwọn èèyàn ọmọ kéèké ni wá, àwọn àgbàlagbà wa náà sì ni wọ́n.
Ṣé àwọn bí Tàfà lọ́ba, àwọn àgbàlagbà yẹn kọ́ mò ń ta mélòó náà, àwọn àgbàlagbà yẹn ló wo social media.
Kọ́ mọ̀ wá rí wa gẹ́gẹ́ bí. Masha Allah.
Àwọn àgbàlagbà yẹn kọ́, àwọn bàbá yẹn ò wo social media, káwọn ohun tó fẹ́ bàjẹ́ káwọn tún ṣe.
Kọ́ mọ̀ á rò pé àwọn là ń bá wí.
Àwọn kọ́, àmọ́ àwa ara wa tá a jọ wà ní social media, tá a rí gbogbo tó ń lọ, ìyá tó wá rí nínú wa náà tó tún wá sọ owó ẹ̀ pé ẹ foríjì ni o, ẹ ṣe gbà kan ní àyà, subhanallah.
Masha Allah.
Ẹ já bẹ̀rù Ọlọ́run sí gbogbo tá a bá ń ṣe. Ọlọ́run kó lè ṣe tiwa náà láṣeyọrí.
Jazakumullahu
Ọlọ́run mọ́jà ká ṣẹ́wọ̀n o, Ọlọ́run mọ́ ṣe wá lẹ́lẹ́wọ̀n o, wọ́n ṣe àwọn tó bí wa lẹ́lẹ́wọ̀n o, wọ́n ṣe àwọn tó súnmọ́ wa lẹ́lẹ́wọ̀n, wọ́n ṣe àwọn mọ̀lẹ́bí wa lẹ́lẹ́wọ̀n o.
Àmín.
Salamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun gan gbogbo ẹ̀yin tí láyé lè. Hello. Hello, hello, ẹ ra. Salamu alaikum.
Alaikum.
Wa alaikum salam. Sórí program lẹ fẹ́ pè sí.
Bẹ́ẹ̀ni.
Masha Allah. Ó yá, ní ṣókí, ẹ dákun, ẹ bá wa dá sí ṣókí.
Ẹ kú gbé sàálẹ́kùn sà, ẹ kú gbìyànjú o.
Ẹ ṣeun gan.
Ajímọ̀ṣú ló ń sọ láti Canada o.
Masha Allah. Ṣé dáadáa lè wà sà?
Àdúgbò gbogbo lé ń kọ́ sà.
Alhamdulilayi. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ náà ní ṣókí, ẹ dákun.
Ìmọ̀ràn tèmi náà ni wípé ìlú òyìnbó làwa wà.
Masha Allah.
Ìlú òyìnbó tá a sì wà yìí, ṣe rí téèyàn bá drive tó bá gba one way, àbó bú èèyàn, àbó gbogbo orúwà tí ọmọ Nàìjíríà tá à ń wú lórí social media yẹn, tó bá ní kó má bínú bíbà yìí, wọ́n máa gbọ́ má bínú, but ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, wàá jìyà ẹ̀. Yes.
Masha Allah.
Ní bíbà yìí, ẹbí lọ́wọ́ gbogbo tó wà ní western world, ó lè bẹ̀bẹ̀ o, wọ́n á ní wọ́n ti bẹ̀bẹ̀ o, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn wàá jì, torí pé kí ni ọ̀rọ̀ tó ti sọ yẹn, àbí wọ́n ń gbé tó gba yẹn, àbẹ́ tó bá ti tó sọ̀rọ̀ sí yẹn, tínú ẹ̀ ń bàjẹ́ yẹn, àwọn ti ní ìjìyà tó ti gbé kalẹ̀. Ẹ̀bẹ̀ ò kì í ran ìjìyà yẹn. Tó táìmù tó ń sọ yẹn, ọ̀nà òun ẹ̀ láti sọ ni. Tó bá wá sọ tán, eléyìí ló máa eléyìí ẹ̀ṣẹ̀ lélẹ́yìí, but ó ti bẹ̀bẹ̀ o, àwọn ti bẹ̀bẹ̀ o, but wàá jìyà.
Masha Allah.
Tó bá jìyà yẹn tán, wọ́n á ní kò sí láì fi ń bẹ̀.
Masha Allah.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, bàbá, yóò máa kó máa kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́, kó máa kọ́ ọmọdé àtàgbàlagbà lẹ́kọ̀ọ́, torí pé abili pé social media yẹn a lè lo bá ṣe ń lò Nàìjíríà, àbí a lè fi bú àgbàlagbà, a lè fi bú kìnìkan kìnìkan, ó lè rí bẹ́ẹ̀. But bí báyìí, tó bá kọ̀ pé kàn fìyàn rẹ́rìn lásán, kọ́mọ́nà ẹ̀rín lásán, kó fi rẹ́rìn, ó wá banújẹ́, wọ́n á gbé lọ sí kóòtù. Kò fi rẹ́rìn, wọ́n á gbé lọ sí kóòtù.
Masha Allah.
Ìyẹn ni kó máa jẹ́ ìmọ̀ràn fún wa, fúnrú bàbá tẹ̀ ń sọ àti ẹnìkíní àti ẹnìkejì àti gbogbo wa náà, àtọmọdé àtàgbàlagbà wa, kó máa jẹ́ bẹ́ẹ̀ pé ẹni tá a bá máa sọ débi pé ó máa bẹ nìkan nú jẹ́, àbẹ́ni tí wọ́n máa sọ tó pé ó máa bàbá náà nú jẹ́, ká gbìyànjú ká má ro ìtalára tí a fẹ́ talára pé torí pé ó fi sọ́dọ̀ tiwa àbí kò fi sọ́dọ̀ tiwa. Bí ọ̀rọ̀ tẹ́nìkan sọ tí mò ń gbọ́, àwọn bàbá tí wọ́n lọ ń bá yẹn, gbogbo wọn wà láyé nígbà tó ń sọ̀rọ̀.
Masha Allah.
Oh yes, gbogbo everybody náà ló wà láyé nígbà tó ń sọ̀rọ̀. Nítorí wọ́n fi mú yàn kan tí wọ́n sọ pé ọ̀rọ̀ tó ń sọ, ó ti sọ báyìí, bó tó bá yẹ kó sẹ̀rí àbádé, kó jẹ sẹ̀rí àyẹ fẹ́rẹ́fẹ́ kan sì filẹ̀. Bàbá, Ọlọ́run á kún yín o, Ọlọ́run á kún gbogbo wa o.
Ẹ ṣeun gan. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Alhamdulilayi. Ó gba àwọn bàbá yẹn, gbogbo àwọn bàbá ọ̀hún, àwọn ò tiẹ̀, àwọn èyí ṣe àwọn àgbàlagbà tó wà lórí social media, to be sincere. Èèwọ̀n èyí ṣe àgbàlagbà tó wà lórí social media, àwọn ò mọ kí ni ń lọ. Ìgbà tá a sọ fún gbogbo wọn gan lé ní, gbogbo wọn yanu ni pé ha. Bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àáfàá náà wà ní custody àwọn ọlọ́pàá.
Níbi tí a bá bá ọ̀rọ̀ náà ti sí, inshallah, á jẹ́ kí ẹ gbọ́. Maitana bàbá, ẹ ṣeun gan, ó dà ọ̀sà.
Jazakumullah.
Àmín Allah. Maitana Babakar ó ní bleaching alpha. Mo dẹ̀ sọ pé yes sir. Ó sì ní, "Is it what Quran taught us?" Okay, no sir. So ti tán àbí béèrè tún kú? Maitana Babakar, no sir. Ó ní bleaching alpha. Mo dẹ̀ reply rẹ̀ pé yes sir. Wá ní, "Is it what Quran taught us?" Mo tún wá fẹ́ fi àsìkò yìí dá ọ lóhùn pé no sir, no sir. So ká mọ bá ètò tiwa lọ. Maitana Babakar, ìbéèrè wo lẹ tún ní? Ẹ́ Masha Allah, ọlọ́run mọ́sà bá wa san gbogbo ẹ̀yin viewers wa àti followers wa lápapọ̀, ẹ̀yin listeners, ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san olóore. Ọlágbára Ọlọ́run ọlọ́gọ́rọ̀ ìgbìyànjú, the effort. Wọ́n ní, "I'm learning from you." Ẹ̀yin lọ̀gá. Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ ayọ̀ pé mo máa ń sọ fún yín, wàláì smọ́bì láì làzim, ẹ má jà máa búra wa lórí social media. Tẹ́nìkan bá ṣe bad comment sí program wa, dandan kọ́ ni kí wọ́n dá lóhùn. Ẹ wo nísìnyí, ẹ wo Maitana nísìnyí, bàbá kan nísìnyí, ẹ wo logo tó lọ gbé wá ṣé ẹ ti rí báwọn? So mo ti make a friendship. Ó dà fún tó wá ṣe yìí. Maitana, èmi ò bleach, mi bleach, bá a ṣe máa rí ilé wa nù. Sorry, sometimes tí n bá lo fóònù yìí fi ṣe fídíò, tí n bá lo fóònù yìí fi ṣe fídíò, fóònù yẹn ti gbó sóyè, ẹ̀hẹ́n, ó dẹ̀ strong ní battery, so microphone dẹ̀ máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ dáadáa. So tí n bá lò, so màá dark bí èèyàn dúdú, so ti yé bá. So níjọ́ tí n bá wá rí iná gbà sórí eléyìí tí mo ń lò lọ́wọ́ ẹ̀, òun ni màá pupa tí màá fine dáadáa. Ẹ̀yìn fine tó bá wọn kì í ṣe pé mo fine báyìí náà, fọ kámẹ́rà yìí ni mo ń ṣe mí bẹ́ẹ̀, tó ti yé bá. Especially tí n bá tún wá rí iná solar, tí n bá rí ìtàn sójú dáadáa, sóyè, yóò dàbí ìgbà pé handsome guy kan ni mi in the hands. So I'm ugly man, I'm an ugly man. Tó ti yé bá. Mẹ́tánà, Ọlọ́run ní bá dáadáa rẹ jẹ́, ọlágbára Ọlọ́run. Mo rí pé ẹ̀yin náà show love, Ọlọ́run fi yín láyà balẹ̀. Muhammad Ahmad, ìwọ náà, ìwọ ọmọ mùsùlùmí, Muhammad Ahmed, ìwọ ọmọ mùsùlùmí, sórúkọ ní Sàkámàjì ẹ. Muhammad Ahmed, ìwọ náà mọ̀ tún kó sínú kúfúrú, ṣé bó ké Kùránì.